Nǹkan tó yóò ṣẹlẹ̀ ní ibi ayẹyẹ gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ọ̀pọ̀ èèyàn tó mọ̀ sí Pasuma Wonder, ní ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó kọjá, níbi tó ti ṣayẹyẹ 40 ọdún tó ti ń kọrin. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níbẹ̀ láàrin Mayegun ilẹ̀ Yorùbá tó jẹ́ olórí ọmọọba kílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn aṣíwájú olórin fújì, ìyẹn Alhaji Wasiu Ọmọgbọ́láhàn Àyìndé Marshal, ẹni tó pè yàn mọ̀ sí K1 The Ultimate, àti ọkùnrin olórin fújì ìlú Ìbàdàn tí ìràwọ̀ ẹ̀ ń tàn lágboolé fújì tó ṣẹ̀ṣẹ̀ ń tàn báyìí, ìyẹn Alhaji Tiri Leather. Ní fídíò tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ni ló máa ti lu sórí ẹ̀rọ ayélujára, èyí tó bí ọ̀pọ̀ àwọn èèyàn nínú, táwọn kan sì ń sọ̀rọ̀ sí Alhaji Wasiu Ayinde. Ẹ rántí pé ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó kọjá, tí í ṣe ọjọ́ 18 oṣù kejìlá ọdún tá a wà yìí, the 18th of December 2024, òní Pasuma ló ṣayẹyẹ 40 ọdún tó ti ń kọrin nínú gbọ̀ngàn ayẹyẹ Balmoral Event Hall tó wà nínú ilé ìtura Sheraton Hotel lágbègbè Maryland sí Ìkẹjà, níbi tí ọ̀pọ̀ àwọn èèyàn káàkiri àgbáyé tí wọ́n ti wá yẹ ọkùnrin náà sí, pàápàá àwọn amúlùúdùn láwùjọ àti àwọn oníṣòwò pàtàkì àtàwọn tó rí ṣe ní àwùjọ. Níbẹ̀ náà sì ni Wàsíù Àyìndé ló ti jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn àlejò pàtàkì tí Pasuma tó pè síbẹ̀. Ṣùgbọ́n nínú fọ́nrán fídíò kan tí wọ́n ń pín káàkiri orí ẹ̀rọ ayélujára, níṣe mà ní Tiri Leather tó jẹ́ pé ó ní Pasuma ló ń tì síta láti lókìkí báyìí lẹ́yìn ìjà wọn àti gbajúmọ̀ olórin fújì ìlú Ìbàdàn ní Alhaji Táyé Àkàndé Adébísí tọ́pọ̀ èèyàn mọ̀ sí Táyé Currency. Ó ní Tiri Leather ló máa gba iwájú Wàsíù Àyìndé lọ láti kí àti láti júbà ẹ̀ gẹ́gẹ́ bí bàbá àti aṣíwájú fún nídìí iṣẹ́ fújì. Bí Tiri Leather bó sì ṣe déwájú Wàsíù Àyìndé, níṣẹ́ ló ti dọ̀bálẹ̀ gbalaja tí ó ń rábàbà ní iwájú ẹ̀. Ṣùgbọ́n kàyéfì ló máa jẹ́ fún àwọn èèyàn nítorí pé Alhaji Wàsíù Àyìndé kò tiẹ̀ wo ọ̀dọ̀ ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé bàbá náà nínú fídíò náà tí ó kọ́ rí i pé Tiri Leather ó wà níwájú ẹ̀ tó ti rí báyìí, níṣẹ́ ló máa gbójú sẹ́gbẹ̀ẹ́ kan kó tó wá di pé bàbá gbogbo onífújì lásìkò yìí, Alhaji Kollington Àyìnlá, òun wá fọwọ́ tó Wàsíù Àyìndé pé kó wo ọmọ tó ń kì. Ìgbà náà sì ni Wàsíù Àyìndé ló tó wo Tiri Leather tó bá lọ́wọ́, tó sì bá a sọ̀rọ̀ díẹ̀ kó tó di pé Tiri Leather kúrò. Ọ̀rọ̀ yìí ló wà bí àwọn kan nínú pàápàá àwọn olólùfẹ́ Pasuma tán bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀ pé kò yẹ kí Wàsíù Àyìndé kó ṣe bẹ́ẹ̀. Wọ́n ní tó ṣe ó ti ń fi hàn pé kò fẹ́ ṣe Táyé Currency, ó gbé ọ̀rọ̀ Táyé Currency sójú. Wọ́n ní gẹ́gẹ́ bí bàbá àti aṣíwájú fún gbogbo onífújì, ó yẹ kí ó lè ṣe dáadáa sí Tiri Leather, kò yẹ kó sì lè máa ṣe gbèsè ní ẹnìkan. Ṣùgbọ́n àwọn míì tí wọ́n tó fojú míì wo fídíò náà tí wọ́n jẹ́ olólùfẹ́ Alhaji Wàsíù Àyìndé ni àwọn tó ń sọ ìsọkúsọ náà mọ̀ ń tán sọ. Wọ́n ní tí Alhaji Wàsíù Àyìndé ṣe, wọ́n ní kò sí nǹkan kan tó burú níbẹ̀ o, nítorí pé fúnra ọkùnrin náà ìní ó kí Tiri Leather. Wọ́n ní báwọn èèyàn ṣe ń wò ó pé bóyá orí Tiri Leather, wọ́n ló ṣeé ṣe kó má rí nítorí pé wọ́n ń bá a sọ̀rọ̀ lọ́wọ́, èrò sì pọ̀ níbẹ̀. Wọ́n ló ṣeé ṣe kójú ẹ̀ má rí, àti pé lẹ́sẹ̀kẹsẹ̀ tá sì pé àkíyèsí ẹ̀ sí, wọ́n ní ṣe bá rí bó ṣe kí Tiri Leather tó sì bá a sọ̀rọ̀.